Ènìyàn ìbá ti gbé mi gbìn o, bí kò ṣe ìwọ, Ọlọ́run tó lágbára. Ayé ìbá ti gbé mi gbìn o, bí kò ṣe ìwọ, ọba tó ń jà fún mi o. Ènìyàn ìbá ti gbé mi gbìn o, bí kò ṣe ìwọ, Ọlọ́run tó lágbára.
Olúbùnmi, Olúfúnkẹ́, Lydia, Ọmọ Awógbèmí,
Ayé ìbá
aya Oyèfádé.
Bí kò ṣe ìwọ, ọba tó ń jà fún mi.
Mo fẹ́ kájọ délé àǹtí mi pàtàkì, Olórí Olúbùnmi, aya Adégbóyèga Oyèfádé, ayaba tó pójú owó, ayaba tí ń jayé bí ọba, obìnrin ìgbàgbọ́ tó ń sin Jésù Kristi déédéé, òní ẹja kí fún tọjọ́ ìbí ẹ̀. Kórí jẹ́ ọpẹ́ láyé, aya Adégbóyèga Oyèfádé. Kọ́ba mímọ́ bá wa tọ́jú ẹ̀mí rẹ, kó ọpẹ́ fún wa, kó dàgbà mọ́ṣẹ̀sín, ká mọ́ orí ọ nígbàdégbà. Àníkún owó, àníkún ọrọ̀ lọ́ba mímọ́ fi bùn ọ́. Gbogbo ìdáwọ́lé rẹ, ire ní ọmọ yọrí sí lọ́jọ́ gbogbo. O ò ní ṣàgbákò ìkẹ̀dá, o ò ní bọ́ sọ́wọ́ oníbìlísì. Ayé tí ń yẹ ọ́, ayé ọ̀hún yọ̀ yẹ ọ́ dalẹ̀. Ó ti ń dára fún ọ, àìdára mọ́ Ọlọ́run ò ní fi sọ̀rọ̀ rẹ. Wàá bá wọn jẹun ọmọ títí tí wàá jẹun ọmọ kọrin kése. Olórí Olúbùnmi Olúfúnkẹ́ Lèdíà, aya Adégbóyèga Oyèfádé, ó ti ṣọdún èyí, ó ṣe púpọ̀ lókè èpẹ̀. Ní gbogbo ọjọ́ 21 oṣù kọkànlá ọdún, ọjọ́ ìbí rẹ ni ọjọ́ rere tó lápẹrẹ, ọjọ́ tí ìrú ayọ̀ ọdún nílé Babátúndé Awógbèmí tẹ́bí Oyèfádé ń yà sọ́tọ̀. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aṣẹ̀dá, ọba láàbò tó pa ọ́ mọ́, Ọlọ́run ọ̀run, ọba tó dá ọ sí tọkọtọmọ. Ó ṣé o, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, adúpẹ́ oore tó ṣe nínú ayé olórí Lèdíà.
Èní lọ́jọ́ ìbí rẹ̀ o. Olúbùnmi Olúfúnkẹ́ Lydia, ọmọ bíbí inú Àwògbèmí, aya Oyèfádé. Happy birthday to you, many happy returns. Yeah.
Ènìyàn ìbá ti gbé mi
Wọ́n ìbá ti gbé ẹ̀gbìn o.
bí kò ṣe ìwọ, Ọlọ́run tó lágbára.
Ọlọ́run ló ń jẹ́.
Ayé ìbá ti gbé mi
Mọ̀tá ó já sọ́fo.
bí kò ṣe ìwọ,
Máa jó máa yọ̀ o. Olúbùnmi Olúfúnkẹ́ Lydia, aya Paul Adégbóyèga Oyèfádé, tí ń bẹ ní United States of America. Màmá Fadéṣọlá, Màmá Jonathan Adétòkunbọ̀, màmá ẹni Ìtayọ̀ Adéìfẹ́, happy birthday to you.
Bí kò ṣe ìwọ, Ọlọ́run tó lágbára.
Bàbá ò ṣe.
Ayé ìbá ti
Ẹlẹ́dùmarè ò ṣe wò.
Bí kò ṣe ìwọ, ọba tó ń jà fún mi.
Olórí ayaba Olúbùnmi Lèdíà Olúfúnkẹ́, ọkọ rẹ ló ní kí ọ. Ọkọ rẹ àgùntà ṣọ́ńlò, ọmọọba Paul Adégbóyèga Oyèfádé, ọmọọba tí ń jayé ọba l'Amẹ́ríkà, olólùfẹ́ rẹ tó fẹ́ ọdọ́ba, bàbá Fadéṣọlá, bàbá Jonathan Adétòkunbọ̀, bàbá Adéìfẹ́. Ó ní wàá pẹ́ láyé, ẹ ó dìjọ lògbà pẹ́pẹ́pẹ́, ẹ ò ní gbọ́mọ sí láṣẹ ọba Èdùà lókè. Olórí Lèdíà Olúfúnkẹ́ Oyèfádé, àǹtí mi ni, ènìyàn mi ni, mo fẹ́ dọ́badọ́ba gan ni. Ayaba ní ìrí Ọ̀ṣun, ìrí alálùbásà, ìrí ọyẹ́, ìtàkì ọlà, ọmọ agbórí òrópèté, ọmọ arígbá ńlá bomi fáyàbá, ọmọ òkùnkùn sírímù sírímù, ọmọ ará orí òkè, ará orí ìpólé.
Ọmọ mi kíkún ní ta sáyaba láṣọ, ọmọ nígbó mọ́démọ́dé, igbó mọ́wọ̀mọ́wọ̀, ńlẹ́ aya wọn ní ìrè alálùbásà. Ìrẹ́lọ́mọ òkèta bélébélé, ọmọ òkèta rúkú sẹ́yìn nílé Paul Awógbèmí, bàbá Babátúndé tí ṣe bàbá rẹ tó bí ọlọ́mọ. Ìní tó kó ìlà àwọn ọmọ òkè lélele ìgáṣí àkókò nílé ọmọ lọ́jẹ̀ ọ̀dà. Ìrẹ́lọ́mọ àkókò nílẹ̀ obì tó gbó káká, ọmọ aṣàkókò tẹ̀yẹtẹ̀yẹ àkókò, ọmọ elédè tó pọ̀. Igba ọdún ẹni ni ó fi ṣe, Olórí Olúbùnmi Lydia Olúfúnkẹ́ Oyèfádé, congratulations, òkú oríire ọjọ́ ìbí rẹ. Ọkọ rẹ Prince Paul Adégbóyèga Oyèfádé, ènìyàn mi, pàdí mi ló ní kí n sọ bẹ́ẹ̀ léwì. Bí wọ́n bá bi yín léèrè wípé ta ló ń kọrin fọlọ́jọ́ ìbíjó, Òjó Awógbèmí lèmi jẹ́, kábíyèsí òkìkí ọlá ọba tó tó akéwì tí ń sọ̀rọ̀ ìmọ̀.
Òkè ńláńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi. Olúwa, Olúbùnmi máa ló ń dúpẹ́.
Òkè ńláńlá,
Ó ń dúpẹ́ òrè ọjọ́ ìbí.
Ìjì líle
Bàbá ò ṣe.
Níwájú rẹ̀. Ọlọ́run,
Mama Fadéṣọlá ń dúpẹ́.
Ẹ ti tóbi tó.
Mama Jonathan, Mama Ẹni Táyọ̀, ó ní ó ṣe Elédùmarè ó ṣeun. Ó ní thank you for fighting my battle for me. Jehovah olùgbèjà.
Thank you for fighting my battle.
Thank you, thank you.
Jehovah olùgbèjà.
Olúbùnmi Olúfúnkẹ́ Lydia, aya Paul Adégbóyèga Oyèfádé ń dúpẹ́. Yeah.
Thank you for
Ó ń dúpẹ́ oore ọjọ́ ìbí o, bàbá gbọ́ pẹ́.
Olùgbèjà.
Mama Fadéṣọlá, Mama Jonathan, Mama Ẹni Táyọ̀.
Thank you for fighting my battle for me. Jehovah olùgbèjà.
Thank you, thank you, thank you, thank you, Baba.
Thank you for fighting my battle for me. Jehovah olùgbèjà.
Oore rẹ̀ lórí ẹbí, lórí ará, lórí iṣẹ́, èlónú ó lè kà ó, èlónú ó lè wí.
Thank you for Jehovah olùgbèjà.
Ìgbà tí ọ̀tá gbógun dé, ìwọ ni mo rí o bàbá o.
Thank you for fighting my battle for me. Jehovah olùgbèjà.
Olúbùnmi Olúfúnkẹ́, aya Paul Adégbóyèga Oyèfádé ń dúpẹ́ orin ọjọ́ ìbí o, bàbá gbọ́ pẹ́.
Fighting my battle for me. Jehovah olùgbèjà.
Thank you, thank you, thank you. Ó ṣé
Thank you for fighting my battle for me. Jehovah olùgbèjà.
Ó ní látẹ̀mí látọ̀la títí ayé, ìwọ́nú ó máa yìn bàbá rere.
Thank you for fighting my battle for me. Jehovah olùgbèjà.
Olúbùnmi, ẹ̀mí rẹ̀ tó ṣe yìí á ṣe púpọ̀. Happy birthday to you, many happy returns.
For fighting my battle for me. Jehovah olùgbèjà.
Ó ti ṣọdún èyí, wá ṣe púpọ̀, òní pẹ̀lẹ́ yìí ṣàṣe mọ́.
For fighting my battle Jehovah olùgbèjà.
Lọ́lá Elédùmarè o. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rọ́mọ bí.
Thank you for fighting my
Délé dára,